Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo Yorùbá ọmọ aládé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí, ọdẹ ọdún bí. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lórí àwa Yorùbá ni, lórí pípa tí Fúlàní ń pa wá. Mo ti sọ lẹ́ẹ̀kan rí, àwọn èèyàn sọ ohun tí ò dùn mọ́ mi, wọ́n bú mi lóríṣiríṣi, mi ò kí ẹ̀, but mi ní yé sọ lórí pípa tí Fúlàní ń pa wá. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílùú tiwọn náà, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílùú tiwọn náà dáadáa. Kódà pípa tó ń pa àwọn ju tàwa Yorùbá lọ. I must be sincere with you, we should face reality. But notwithstanding, àwọn ará wọn ní ẹran ọba ló fi ṣu ọba jẹ lọ́dọ̀ tiwọn. But àwa Yorùbá tá a tán mọ́ wọn, tá a gbà wọn lálejò, lóòótọ́ Fúlàní ń bá wa gbé láti ilẹ̀ o, kò dẹ̀ sí wàhálà rí, àjọ ní problem rí. Kódà the funniest part ni pé àwọn Fúlàní kan wà tó jẹ́ pé wọ́n ti dára wa Yorùbá tán pátápátá. Kódà wọn ò ríra wọn bíi Fúlàní mọ́, wọn ò mọlé wọn mọ́ ju ilẹ̀ Yorùbá tán bí wọ́n sí lọ, torí pé bí ìran kẹrin ni wọ́n ti délẹ̀ Yorùbá. Bàbá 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 wọn kẹrin, bàbá bàbá wọn kò mọlé mọ́, ilẹ̀ Yorùbá tán bí wọn sí nìkan ló mọ̀. Bàbá tí wọn náà ò mọlé mọ́, ilẹ̀ Yorùbá nìkan náà mọ̀. Àwọn fúnra wọn ò mọlé mọ́, ilẹ̀ Yorùbá nìkan náà mọ̀. Àwọn ọmọ tàwọn náà wọ́n ti ríra wọn bí Yorùbá. Irú àwọn yẹn kọ́ làwọn tó ń pààyàn, ẹ̀ lè rírú àwọn yẹn kọ́ ń pààyàn. Ṣùgbọ́n lọ́fẹ̀sọdẹ̀ látara aburú ọwọ́ olóṣèlú, látara àdánìkànjẹ, ìmọ̀tara ẹni nìkan, pàápàá jùlọ ìjọba tó lọ, wọ́n lọ kó àwọn Fúlàní apanirun, wọ́n lọ kó wọn wá láti gbèríko, láti gbogbo other countries, wọ́n kó wọn wọ Nàìjíríà, wọ́n kọ́ wọn lóró, wọ́n wá kọ̀ láti clean up mess tí wọ́n dá sílẹ̀ kíjọba wọn tó parí. Fún odindi ọdún 8 wọn gbáko tí wọ́n fi rule Nàìjíríà, ìpayín keke àti ìbànújẹ́ ló jẹ́ fún ọmọ Nàìjíríà. Kò wá ní dùn mọ́ mi káwọn ọmọ Nàìjíríà ta against ìjọba Tinubu, wá rò pé ẹ bó ṣe ṣẹlẹ̀ yìí sìn kàfi káfi score shift point. No, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Let us face reality. Tinubu kọ́ ló kó Fúlàní wọlé, kì í ṣòun. But máa pe Tinubu náà sọ̀rọ̀ yìí nítorí wípé bí arí alẹ́ ẹni bá jẹ èkúté onídodo, wọ́n nínú ilé ẹ̀ lánàá, bára ilé ẹni bá ń jẹ áyán ni, tá a bá tètè sọ fún kùrùkẹ́rẹ́ oníjà sùn lóru. Yorùbá ò gbádùn ìjọba Fúlàní tó lọ. Yorùbá ò mọ̀ pé ìjọba wà níjọba nígbà tí Fúlàní tó lọ wà ń bẹ̀. Ó dẹ̀ yẹ ká gbádùn ọmọ Yorùbá tó wà ń bẹ̀ sìn nípa kó ṣe ààbò tó péye, pàápàá jùlọ fáwa ìran Yorùbá, pàápàá jùlọ fún ó wọ Oǹdó àti Ọ̀yọ́, ó wọ̀ wọ́n lọ́rùn ju gbogbo state tó kù lọ́lẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn Ìbàràpá side, torí pé bẹ́ẹ̀ làwọn Fúlàní pọ̀ sí jù náà láti ilẹ̀ Oǹdó àti Ìbàràpá ní Ọ̀yọ́ State. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kí lẹ̀ ń ṣe sọ́rọ̀ àwọn Fúlàní ní ìpínlẹ̀ yín? Gbogbo ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń ṣe sọ́rọ̀ Fúlàní ní àwọn ìpínlẹ̀ yín? Ẹ ṣòfin, ṣe é rántí? Ẹ ṣòfin pé kí wọ́n má da ẹran mọ́ láàrin ìlú. Fúlàní ò dá yín lóhùn, wọ́n sì ń da ẹran.
Eléyìí, òfin yóò múlẹ̀ nígbà tí ó jẹ́ pé ìjọba Fúlàní ló wà lórí oyè, but nísìn Yorùbá ti wà lórí oyè. Ẹ padà tún òfin yẹn ṣe, ẹ padà tún òfin yẹn ṣe wípé ẹ ban àwọn Fúlàní o láti máa kó ẹran, láti máa da ẹran kiri. Níjẹta níjẹta ń bí, I have to park. Mo park fún màálù Fúlàní ni. Mi mọ̀ bóyá mo sì ní fídíò yẹn ń bí. Ó ká mi lára, mo ní kọ́ mọ́ record. Ok, ó wà ń bí láàrin ìlú. Mo ní láti park fún wọn ni. Kódà mo ń fi ọkàn mi kakùrì sí yù pé kọ́lọ́ má jẹ́ kárí kan nú wọn o, tínú máa bínú àwọn màálù yẹn tó máa wò pé wọ́n wà nù mọ́tò, jẹ́ ń dán lọ fi wó mi wú ẹ dànù tí mò ń ṣe àdúrà sọ́lọ́run. Èmi ò tí ì rírí tí sólè in this country àti India ni mo ti rírí tó jẹ́ pé láàrin títì, màálù àti èèyàn náà máa máa pín títì gùn. Ẹ̀yin àti títì báyìí, ẹ̀yin àti màálù báyìí, ẹ máa pẹ́ ọ̀nà báyìí fún màálù ni. Nàìjíríà ni mo ti rí tó jẹ́ pé màálù máa ń kọ̀ sí odò mọ́tò lẹ́rí tí mo park yẹn o. Mo wá ń bi Ọlọ́run bí mo ṣe ń ríwo wọn gàgàrà gàgàrà ni mo ń bi Ọlọ́run pé tó Ọlọ́run jọ ó láàrin ìlú. Ẹ bá wá rẹ nídà wọn o, kò ju chéńchélé báyìí lọ o, òun àti weapon lọ́wọ́. Mo ṣe ń wò ó rè, wọ́n ti kọjá gan o. Mo kàn ronú ni pé ọmọ record wọn, àwọn kan tún sì ń bọ̀ lẹ́yìn, àwọn kan ti lọ, àwọn kan ti lọ wájú. I have to park fún màálù. Mo wá fẹ́ béèrè pé òfin tẹ́yìn governors ṣe ń gbà yẹn, òfin yẹn ò múlẹ̀, kí lẹ ṣe sí i? Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, federal government, ẹ bá wa proscribe Miyetti Allah, greatest ẹni tó ń kọ́ sí insecurity Nàìjíríà láyé ní Nàìjíríà lẹ́nìí, Miyetti Allah ni. Ẹ proscribe wọn, ẹ label wọn as terrorist group. Ìyẹn sọ Wike sọ pé ní Federal Capital Territory tòun o, tóun jẹ́ mínísítà sí o, láyé òun ò gbọ́dọ̀ rí ẹran kankan kó kọjá láàrin títì mọ́. Àwọn Miyetti Allah ní kó gbẹ́nu sọ́hùn, wọ́n ló ń ṣeré ni. Wọ́n ní kó keep quiet, kó ń ṣeré ni. Bí Tinubu bá lóun ṣòfin lẹ́nìí wípé kí Fúlàní kankan kò gbọ́dọ̀ kó ẹran jẹ láàrin títì, á di ọ̀tá Fúlàní. Sáà ẹ ṣerú òfin yẹn sáà. Ẹ ti gbà níbẹ̀ tí orò má sọ̀kò ó lẹ́yìn ọkàn ọwọ́ mi máa sọ. Ẹkú ti gbọdún 4 lọ́wọ́ wọn ná. Ẹ ṣe ń tẹ́yẹ kẹ́ ẹ ṣe fún Fúlàní sáà. Ẹ proscribe Miyetti Allah. Their letter, their killing groups, terrorist group ni wọ́n. Proscribe them. Ó dàbí pé at a time láyé Buhari, ó dàbí pé at a time tí n bá gbàgbé, wọ́n proscribe wọ́n gbà yẹn, wọ́n kàn jẹ́ kó múlẹ̀ ni. Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ wọn? Pàápàá táwa ní wọn ní dìbò fún yín second term, but term ẹyọ kan yìí, tẹ́ bá bá wa sọ̀rọ̀ security yẹn, á máa pè ìwéré ilé. Láyé ìgbà tèmi wà ní kékeré, n tí mo máa ń já tí mo máa ń gbọ́ ni pé ìlú méjì kan wà tó gun ò gbọ́dọ̀ jàjàjà kókó. Àkọ́kọ́ ní Ògbómọ̀ṣọ́, ẹlẹ́ẹ̀kejì ní Ìwéré Ilé. Kí ló wá dé tó jẹ́ pé nísìn ogun Fúlàní ti ń kó Ìwéré? The funniest part ni pé kódà mo ń gbọ́ from a reliable source, torí wọ́n send voice note kan sí mi wípé àwọn Fúlàní tí ẹ̀wà múra wá gan ni. Wọ́n níjọba kó àwọn army lọ síbẹ̀, wọ́n ká àwọn ọlọ́pàá lọ síbẹ̀, lọ sí Ìwéré ibi tí wọ́n ti ń pa wọ́n. All of a sudden, wọ́n ní kódà àti vigilante o, àti ọlọ́pàá o, àti sójà o, ọwọ́ àwọn ò káwọn Fúlàní mọ́ sí, kódà àtọ Àmọ̀tẹ́kùn àtọ́ OPC. Wọ́n níbọn wọ́n já gbogbo ògùn ara wọn dànù ni. Ìbọn àwọn Fúlàní wọ́n ló ń já gbogbo ògùn ara wọn tó so mọ́ra. Gọ́fìmẹ̀ntì, àwọn ó sì pè yín, ẹ̀yin ní gbogbo Nàìjíríà gbéjọba lé lọ́wọ́ sà, President Buhari, President Tinubu rádà.
Mess tí Buhari dálẹ̀ yìí, ẹ bá wa clean ẹ̀ up. Fúlàní kò sí bọ́n ṣe lè lágbára tó láyé tí wọ́n fẹ́ lágbára tó Nàìjíríà military. Ẹ jẹ́ kí air force máa rọ̀ lókè, kí àwọn army káwọn máa rọ̀ sálẹ̀. Tí méjèèjì bá pàdé, ta ló ń jẹ́ Fúlàní agbénipa? Mélòó ni wọ́n gbogbo Nàìjíríà? They should fumigate all the bushes tó wà nílẹ̀ wa, pàápàá jùlọ nílẹ̀ tí Yorùbá ló kan àwa, ìtókù òkàn wá. Lóòótọ́ o, ìjọba kó àwọn èèyàn síta wò àwọn rèé, àwọn là ń wò yìí. YouTube amúni, otherwise àbáfi voice yẹn lẹ̀ kẹrí tú táwọn àwọn army yìí pa àwọn tí wọ́n ti jí gbé. Wọ́n make sure pé àwọn gbà wọ́n lọ́wọ́ wọn. Bọ́dẹ̀ ṣe ń pa àwọn army yẹn náà ń pakúpa, but kò tó sà. Ẹ bá wo expedite action. Kò ṣeé gbọ́ sétí wípé Fúlàní kékeré wọ́n wá sọra wọn di ọlọ́run lé Nigerians lórí. Are you telling me Nàìjíríà ò lè kápá wọn ni? Báwo náà ṣe so, báwo náà bá ṣe lágbára tó? Irú oògùn wo ló wà lọ́wọ́ wọn? Ẹ̀yin oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, irú bí ló yẹ kẹ́ display agbára yín sí o. Kí gbogbo yín parapọ̀, kẹ́ dìde, kẹ́ lọ bá wọn níwèrè, kẹ́ sọ fún Fúlàní pé kó máa wọgbó lọ, ó yá igbó, kó máa fẹ̀yìn rìn báyìí títí tí ó fi wọgbó lọ. Irú bí ló yẹ kẹ́ lo agbára yín sí. Kí lorúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams? Irú bí ló yẹ kẹ́ wúlò sí o. Bó ṣe bẹ̀rẹ̀ rẹ̀ nílùú Gàngàn níjọ́ kìíní àná, àwọn tí wọ́n bá ogun yẹn lọ àìmọye. Bá a ṣe pariwo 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 ń gbà yẹn rèé. Àdàdé wípé Ọlọ́run bá wa ṣẹ́gun wọn, OPC lé wọn, Ìgbòho náà try tiẹ̀ tí wọ́n ṣe. Bí ilẹ̀ ṣe lọ́lẹ̀ báyìí, the next thing tá a máa rí níṣe ni kí náà pọ̀ ọmọkùnrin Wákìlì nìyẹn bá dìde tiẹ̀ ló lóun bẹ̀rẹ̀ tòun. Wọ́n pa dẹ́ndẹ́ kọ́wọ́ tó tó Wákìlì, thanks to OPC tọ́lọ́ ń jẹ́ kí wọ́n fi ráyè tí wọ́n fi rẹ́yìn Wákìlì. Àwọn tó mú dé ọ̀tọ̀ ọlọ́pàá ẹ̀ mọ́ tútọ́ fojú wọn pa. Odidi oṣù 3 làwọn mẹ́tẹ̀ẹ̀ta lò níyàgànkù nìbàdàn. Ọ̀run ò torí ẹ̀ yàbọ̀ o. Wọ́n ní pẹ́pẹ́sẹ́ ẹ wọ́n yìnbọn lulẹ̀ Wákìlì tánà ọba pa kán gé wẹ́lẹ́wẹ́lẹ́ bí ó ṣe Wákìlì. Protection fáwọn Fúlàní is too much, is too much o. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀ ní nǹkan lẹ̀ Yorùbá, ó yẹ dìde. Àsìkò tẹ́ lè wúlò rèé. Gani Adams, àsìkò tẹ́ lè wúlò rèé. Ẹ kó gbogbo àwọn OPC yín jọ kí wọ́n lọ ibi tí trouble bá ti ń wà nílẹ̀ Yorùbá, kán má bá wa fèsì ẹ̀. Tí mo fẹ́ kó ní kálukú wá rò nìyẹn. A ní tó tiẹ̀ fọ́ níjù ni pé wọ́n ní wọn tiẹ̀ wá lòbọn tó ń lo ọta mọ́ nísìn. Wọ́n ní wọn lòbọn tó ń lo ọta mọ́, wọ́n ní ìbọn kan tó dún pùpùpùpù. Wọ́n ti lọ bá àwọn tó ń yọ́ òjè, àwọn yẹn ti bá wọn yọ́ orí spear, orí arrow. Bọ́n ṣe wá kìbọnú ìbọn tí yẹn ń pia sára àwọn èèyàn ni kò yé mi. Wọ́n dẹ̀ ń dọ̀yà ha Yorùbá bí ẹni pé kò sàgbára mọ́. Ṣé bẹ́ẹ̀ lágbára sì kúnlẹ̀ Yorùbá ni? Ebo lẹ wá lágbára yẹn sí? Ṣé kẹ́ máa display lórí social media? Ẹ àwa ní ṣẹ̀ṣe, ẹ ṣẹ̀ṣe làgbà yẹn nìkan lẹ fẹ́ ká máa gbọ́ sí. Why don't you people go there and kẹ́ gbèjà ọmọ Yorùbá ẹgbẹ́ yín? Bàbá Tinubu, bí wọ́n bá pa ọmọ Yorùbá, ìtàn nígbàgbé yìí sá o. Èyí tí wọ́n ṣe ìtìpọ̀jù o. Láìpẹ́ yìí ni wọ́n lọ sí Ìsẹ́yìn, ṣé ẹ gbàgbé tí wọ́n jí wọn gbé bẹ̀? Ọ̀gbẹ́ni tó gba ₦40 million lọ́wọ́ ẹ̀, wọ́n tún ṣe léṣe. At the end of the day, ọ̀gbẹ́ni yẹn padà kú. Ìjọ release ẹ̀ gangan ló jẹ́ pé Ọlọ́run. Kí ni ká ṣe o? Bá mi play voice note yẹn.
Kódà ní sẹ́ńdà àwọn kódà sójà tí wọ́n ta sí àwọn Fúlàní ti pa wọ́n, wọ́n ti pa wọ́n. Ẹ dákun o, wọ́n ti pa wọ́n, àwọn ti pa àwọn Àmọ̀tẹ́kùn náà bí ẹni ń pẹja ni. Gbogbo àwọn OPC jọ́n jáde ń pa wọ́n ni o, wọ́n pa wọ́n ni o. Kódà ní sẹ́ńdà àwọn òkú ẹ̀, àwọn mílíkì wọn fi pa fún lánàá àná.
Wọ́n ti pọ̀ ọ̀rẹ́ méjì láàárọ̀ láàárọ̀ ìránṣẹ́ gbókun ọdẹ jì ń sísìn ni wọ́n lọ bá wọn lóko tó ń ti pa ọ̀rẹ́ méjì. Báwọn ọ̀rẹ́ ṣe lóògùn tó mo tó ní tún pé àwọn tí ẹ bá lè ṣe fún oògùn ìbọn, ìbọn ní o, ìbọn àtàdá ní o. Ẹ dákun, ẹ ṣàánú wa, kábíyèsí o. Kábíyèsí, ọdẹ wà ń jẹ o, ọdẹ ò lè jáde ni.
Wọ́n pa àwọn.
Níbi tó ń pa Àmọ̀tẹ́kùn, pa sọ́jà, wọ́n pa Operation Burst.
Wọ́n pa OPC.
OPC jọ pa OPC.
Wọ́n kẹ̀ jẹ́ lérí wọn wéré.
Tó jẹ́ olórí wọn pápátá tó wà ń wèrè, wọn ti pa á. Wọn ní mo sẹ́ni fọ́tò ẹ̀ sí yẹn, òun náà lẹ́lẹ̀ gbọ́gbọ́gbọ́ ni wọ́n pa kọ́dà pa fún ni. Wọ́n ní ìbọn tó ń lò sí ọ̀lọ́ ọ̀tá mọ́ bùsì bùsì kùkù òun náà ń pa pápá náà fọ ilé ẹ̀ náà ń tsẹ̀nẹ̀ tọ́ náà fi sínú ìbọn. Àwọn tó ti lọ kó ìbọn ilé ni o. Mo lóògùn ìbọn bí ọba dáńtọ́ kọ̀rẹ́ o. Tó lórí àwọn OPC, wọ́n ti pa Àmọ̀tẹ́kùn, pa sójà, wọ́n ti pa Operation Burst. Ọ̀dà kábíyèsí o, alọ́ ìgbìyànjú ẹ̀wò nísìnyí, omi ní ó fọ àyàfo ní kọ́dà a lè lọ ẹ̀kúlé. Àárọ̀ iná tó sọ àwọn tí àwọn Fúlàní kẹtọ́ ti wá gbòrí òkè, àwọn bíi 10 tó ń wọṣọ dúdú tó ń wo àyíká ìjì o, àyèmọ́jọ́ tó ń yà wọ̀lúwà o.
Tọ ẹ̀yin tẹ́ bá wà ní.
Ẹ̀yin ará Jíó, ó dà pé Jíó yẹn kò jìnnà sí Ìwéré Ilé. Wọ́n láwọn 10 míì tún wọ aṣọ dúdú tí wọ́n náà tún wọlé wá. Government àti rí i pé ẹ kó àwọn troop lọ bẹ̀tẹ̀, àwọn tẹ́ ẹ kó lọ ò ṣiṣẹ́, ọwọ́ àwọn apá wọn ò ká. Ìwéré Ilé kọ́ lè léyìí eṣu ẹ̀ mọ́sẹ́. Apá àwọn troop tẹ́ kó lọ sí Ìwéré Ilé, apá àwọn ò ká. Níṣẹ́ làwọn Fúlàní yẹn pa wọ́n nípakúpa. Kódà olórí OPC wọn lọ ti pàdánù, olórí vigilante Sara, Operation Burst, wọ́n fi wọ́n lánu ni. Real troop, real Nigeria Army, Nigerian troop gangan, Nigerian military ni wọ́n nídìí níbẹ̀. Ẹ wo fídíò tá à ń wò yìí, north ni àwọn yẹn ti operate, àwọn Fúlàní yẹn sá lọ ni. Irú nǹkan tá a nídìí ní Ìwéré Ilé nìyẹn. Ẹ̀wọ̀n eléyìí sì north ni àdéhùn. Kódà wọ́n rẹ́ nìkan mú, wọ́n rẹ́ nìkan rescue nínú àwọn tí wọ́n táwọn Fúlàní yẹn jí gbé. Wọ́n rí àwọn èèyàn gbà lọ́wọ́ wọn dáadáa. Gbọ́ àwọn tó ti gbé rẹ ní lára àwọn tó kidnap rè, wọ́n padà rí rescue. Irú ẹ̀ náà la fẹ́ níbi ìbàyẹ̀ bá wa kó àwọn kí àwọn battalion dé sí Ìwéré Ilé àtàwọn bí tá bá ti gbọ́ pé trouble àwọn Fúlàní wà, ká operation ìlú yín ni, ilẹ̀ Yorùbá yín ni sà. Ẹ jẹ́ ká rí i pé Yorùbá ló wà lórí oyè. Ẹ jẹ́ ká rí this time, ẹ jẹ́ kó yàtọ̀ sáyé àwọn Fúlàní nígbà tí Fúlàní wà lórí oyè. Ẹ command. Fortunately, kí ló orúkọ ẹ, chief of army staff Yorùbá ni. Ẹ jẹ́ kí wọ́n command àwọn troop, àwọn battalion, kí wọ́n wọbẹ̀, kí wọ́n wọ̀ Wérelé, kọ́ lọ jẹ gbogbo àwọn Fúlàní yẹn. Tó bá rí pé battalion sójà dé, táwọn air force dé, táwọn yẹn ń rọ̀ tó ń rọ̀ dẹ̀dẹ̀ lókè, táwọn army lọ́sàlẹ̀, ta ló ń jẹ́ kò ní dá fún Fúlàní. Tí wọ́n rí pé bíi 20, bíi 100 kúnú àwọn, kíá ni wọ́n máa, in fact, gbogbo wọn ni kí wọ́n round off, wọ́n bá wa parun. Otherwise kò ní ṣe é gbọ́. It wouldn't speak well of you wípé Fúlàní ń pa ìran yín sà. It will never never speak well of you o wípé ẹ wà lórí oyè. Kò yàtọ̀ sígbà tí Buhari wà lórí oyè nílẹ̀ Yorùbá. Fúlàní are killing people. Ta ló mọ̀ bóyá ṣe ni wọ́n ṣe ní batch by batch? Wọ́n ti kúrò ní gọ̀gàn nísìn, àwọn yẹn tiẹ̀ ti pa kìtì mọ́ra ná. Mo jẹ́rìí, kò sí wọn bíjà bàbá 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 Fúlàní rẹ kó lóun wọbẹ̀. I am too sure kò tó bẹ́ẹ̀. Ó dá mi lójú pa pé wọn bí Fúlàní kan re kó lóun wọ gọ̀gàn lọ. Ìwéré ni wọ́n tún kọjá sí, wọ́n kúrò lóńdó, bóyá dẹ̀ ṣe operate ní tòǹdó. Wọ́n ti wá sí rèlé Ìwéré Ilé láti last week àbí early this week náà ni mi ìrántí mọ́ tí wọ́n fún mi ní ọ̀rọ̀ tàwọn Ìwéré Ilé yẹn. News kan ni mo ti kọ́kọ́ gbọ́. Bá ń play news yẹn, news yẹn lẹ́ni yẹn ti kọ́kọ́ sọ tí mo ti gbọ́. Bá ń play ẹ̀.
Apálò kan sì ni ní Ìwéré Ilé níjọba ìbílẹ̀ Ìwájọwà nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́nikẹ́ni ò tí ì lè sọ pé iye báyìí ni tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Wọ́n ní kódà àwọn tí wọ́n jẹ́ elétò ààbò, Operation Burst ni, Oòduà People's Congress ni, Àmọ̀tẹ́kùn ni, Sọ̀lúdẹ̀rọ̀ ni. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ láàrin àwọn tí wọ́n jẹ́ elétò ààbò àti àwọn Fúlàní darandaran ni o. Wọ́n ní bó ṣe ṣẹlẹ̀ rí lọ́jọ́ Sátidé, ọjọ́ 14 oṣù kẹwàá.
Èyí ò ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni àwọn Fúlàní darandaran tí wọ́n pọ̀ bíi bàbá ìṣùá, wọ́n ní wọ́n ya bo oko lóko ni o, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í fi màálù jẹ oko lóko. Wọ́n ní kódà ẹni tó lóko wọn pa sínú oko nígbà tí èèyàn tó fẹ́ bẹ̀rẹ̀ sí í máa bá wọn fa làkàdí. Wọ́n ní ọ̀rọ̀ yìí iná ni wọ́n fi gbé pẹ́rẹ́gì kaná o, kó tó di wípé àwọn tí wọ́n jẹ́ adarí èyí ò ní ní agbègbè ibẹ̀ o, tí wọ́n pe àwọn elétò ààbò tí mo ti dákọ sókè yìí pé kí wọ́n dákun, kí wọ́n wá dáàbò bo àwọn o. OPC ni, Àmọ̀tẹ́kùn ni, Sọ̀lúdẹ̀rọ̀ ni, Operation Burst ni, wípé kí wọ́n wá láti wá dúró sí ibẹ̀. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí àwọn darandaran yìí, Fúlàní yìí, tí wọ́n rí àwọn elétò ààbò yìí, wọ́n ní ń ṣe ni wọ́n lọ rèé dábùrú wọn, wọ́n sẹ́bùrú wọn. They were ambushed. Wọ́n ní wọ́n sẹ́bùrú wọn ni wọ́n sì bẹ̀rẹ̀ sí dáná ìbọn ya wọn. Wọ́n ní ẹnikẹ́ni ò tí ì lè fìdí rẹ̀ múlẹ̀ iye èèyàn eléyìí tó bá ìṣẹ̀lẹ̀ láabi rìn nínú ìjà àjàkú akátá tó ṣẹlẹ̀ láàrin àwọn elétò ààbò, aráàlú àtàwọn Fúlàní darandaran eléyìí tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ sí o. Wọ́n ní kó tó di àsìkò yìí, òun náà nírú àwọn ìṣẹ̀lẹ̀ yìí inú mọ́ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n gbogbo akitiyan ìwé ìròyìn The Punch láti gba ọ̀rọ̀ lẹ́nu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Adéalé Òsínfẹ̀sọ̀, iná ló já sí pàbó, torí pé wọ́n ní wọ́n pe aago rẹ̀, kò láǹfààní àti gbé, bẹ́ẹ̀ ni àtẹ̀jíṣẹ́ kò láǹfààní àti dá a lóhùn títí di ìgbà tí wọ́n kó ìròyìn jọ.
Ìròyìn eléyìí tí ń bẹ ní apá bíi iná.
Ẹ ti gbọ́ báyìí. Lóòótọ́, ìjọba tètè respond, wọ́n kó àwọn security forces lọ síbẹ̀, but they were all ambushed. Gbogbo àná gbọ́ wípé wọ́n ambush gbogbo wọn, wọ́n dẹ̀ pa wọ́n nípakúpa sáà, torí wípé péréte làwọn tí wọ́n lọ ni. Tó bá jẹ́ pé bí ọmọ ogun onílẹ̀ orí ilẹ̀ bó ṣe ń lọ yẹn ní ojú òfurufú náà ń fo tiẹ̀ ni, wọ́n á ti get wọn pé ibi ni wọ́n sá pamọ́ sí. Àwọn gan-an máa kọ́ ju àkàrà sí wọn lórí kó tó di pé wọ́n máa pa àwọn tí wọ́n wà lórí ilẹ̀. Ibi tí wọ́n á bùṣ àwọn tó lẹ̀ sí làwọn tòkè tí máa rí wọn náà ti máa ju àkàrà lé wọn lórí. Sáà, ẹ bá wa ṣiṣẹ́ lé o, ẹ bá wa ṣiṣẹ́ lé o. In tó ṣẹlẹ̀ ní gángan jọ́ kìíní àná ní last year àti last 2 years kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lọ́dún yìí bí yìí o. Nísìn ìjọba ti yàtọ̀, Fúlàní kan ló wà lórí oyè mọ́, Yorùbá ló wà lórí oyè ńsìn. Ọba tó bá dẹ̀ jẹ́ tìlú fẹ̀, ayé ò ní gbàgbé ẹ o. Ètò jẹ́ tìlú tìlú dahoro, ayé ò ní gbàgbé ẹ o. Sà, mò ń pè yín specially, President Bola Ahmed Tinubu, ẹ bá wa ṣiṣẹ́ lé. Pípa tí wọ́n pa wọ́n níwèrè ilé yẹn is becoming too much. In fact, gbogbo ilẹ̀ Yorùbá, ẹ bá wa secure ẹ̀. Àwa Yorùbá pariwo tó, pípa yẹn must stop. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n sá nígbà tẹ́kọ́ bẹ̀rẹ̀, wọn ò mọrú ọmọ tíjọba yìí fẹ́ bí. If you start showing your action now to them, tẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé South West is inhabitant for them, kì í ṣe ibi tí wọ́n lè gbé, èyí sọ ní inhabitant rather, kì í ṣe ibi tí wọ́n lè gbé o. Tẹ́ ẹ bá jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀, wọ́n á sá, wọ́n á súnra kì. And Nigeria as a whole, bẹ́ẹ̀ bá ready láti lé àwọn Fúlàní ìwà láì wọ́n á lọ. Torí mo yẹ sọ́jọ́ kìíní àná pé please don't you ever láti sọ pé ẹ fẹ́ dialogue pẹ̀lú wọn. Wèrè ni wọ́n, apanirun ni wọ́n, wọ́n ní gba dialogue. Oliver Twist ni wọ́n. They always ask for more. As soon as you start dialoguing with them, ó ti parí, wọ́n mọ̀ pé àwọn ti win. Wọ́n á ti rí pé ìjọba yẹn weak. Ìyẹn tó ṣe fún Buhari nìyẹn, tó ń fowó ńláńlá lábẹ́ wọn, táwọn náà ń pàṣẹ. Proscribe Miyetti Allah. Ẹgbẹ́ yẹn lóòótọ́, wọ́n sọ pé àwọn ẹgbẹ́ àwọn táwọn ta Fúlàní, táwọn ta màálù níbẹ̀, tẹ́gbẹ́ apanirun ni wọ́n. Àwọn gangan ni wọ́n mọ bí Fúlàní ṣe wọ Nàìjíríà. Wọ́n ni wọ́n lọ bá Buhari kó Fúlàní wọlé. Proscribe them, ẹ cancel wọn, ẹ pronounce wọn as terrorist group. I couldn't imagine ká má rìn ládùúgbò mọ́, kó jẹ́ pé kìdà màálù la máa máa rí. Lánàá yìí mo sì dúró fún mi lánàá. Kódà mo ti yọ fóònù mi, but mo ríra mi láàrin wọn, mo rò pé tí bá record, ọlọ́mọdé àrí láburú, mo yára mú fóònù mi sílẹ̀. Kó jẹ́ ta bá ń drive, àmọ́ máa dúró fún màálù. Irú ayé fànílétò ìtútọ́ yẹn ti pọ̀ jù. Èyí ká wá sọ pé kò síjọba tó lè kápá wọn ni. Ẹ kí á sọ pé kò síjọba tó lè kápá wọn ni.
It's becoming too much o. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa ṣiṣẹ́ lé o, ẹ bá wa ṣiṣẹ́ lé, ẹ bá wa ṣiṣẹ́ lé. Àwọn tí wọ́n fẹ́ score cheap point látara yín, ẹ má fún wọn lọ́rọ̀ sọ. Ẹ bá àwọn kan náà gbọ́ pé wọ́n ti blow ẹ̀ níjẹba Tinubu ẹ̀yẹ Yasif pòun ló kó Fúlàní wọlé. Àwọn kan wà bẹ́ẹ̀ tán ti ṣe bẹ́ẹ̀, but sir, ẹ má jẹ́ kí àwọn tí ò tó nǹkan kan kí wọ́n rọ́rọ̀ sọ sí yín. Àwọn tí wọn ò ní làákàyè, tí wọn ò rórí, ẹ má jẹ́ kán rọ́rọ̀ sọ sí yín. Ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Do the right thing now. It is still okay now, you can still do it. Kó tó ní báwọn Fúlàní yẹn máa tún wọlé Yorùbá, ó tún máa fẹ́ fùrọ̀ sí. Network wọn lágbára o, ẹ bá wa ṣe o. Àwọn ará Ìwéré lè ń pariwo, and in tí wọ́n ní wọ́n lò, weapon tí wọ́n tún lọ develop wáyìí is very very powerful, débi pé wọ́n pa Àmọ̀tẹ́kùn, pa Operation Burst, pa anybody killable, pa gbogbo àwọn army tán kó lọ. Kí ló dé? Ṣé ìlú òyìnbó ṣán lè pa àwọn army bẹ́ẹ̀? Ṣé wọ́n kàn lè pa àwọn army ẹni àwọ̀ bẹ́ẹ̀ nílùú òyìnbó kọ́ dẹ̀ pa gbé? Ọwọ́ pẹ́ gbọ́ pé wọ́n pa àwọn army yẹn sà, ó yẹ kí ó yẹ Olúwa o. Nígbà ayé Ọbásanjọ́, ó ṣe ẹyọ kan yẹn mo rí. Nígbà ayé Ọbásanjọ́, ìlú kan wà, Sakinbiam, ó dà pé bíi Middle Belt ni wọ́n, bí north, bí Easterner ni wọ́n. Sakinbiam, mi lè gbàgbé, mo wà yunifásitì gbà ẹ̀. Àwọn Sakinbiam pa àwọn army, kódà wọ́n tún kámẹ́rà ara wọn báwọn ṣe tú fún wọn, wọ́n send ẹ̀ sórí social media. Ọbásanjọ́ rí wọn, ó kò sọ̀rọ̀. Nígbà tí reprisal attack máa bẹ̀rẹ̀, wọ́n jẹ́ ìlú yẹn run, tọmọdé tàgbà ìlú yẹn sáré kàbàkàbà. Irú response yẹn la ń béèrè fún, irú response yẹn la fẹ́ látọ̀dọ̀ yín sà. Ẹ má worry Fúlàní, one time is okay. Pátápátá wọn láwọn ò dìbò fún yín second term, but first term, orò má sọ̀kò ẹyọ kan yẹ sọ káyé rí pẹ́ sọ abọ́ torí ọmọ Nàìjíríà dìbò fún yín padà. Discipline these people. Don't ẹ má dialogue pẹ̀lú wọn, ẹ má bẹ̀ wọ́n. Ìka tó bá ṣẹ̀ lọ bá ń gé, wọ́n ti ṣẹ̀ kọjá yè. Gbogbo ẹ̀dá tó bá sọ pé ọmọ Nàìjíríà ò ní àsùnhọ́rún, ẹ má jẹ́ kóun náà fojú lóorun, pàápàá jùlọ láwọn ìran yín, ìran Yorùbá. Please sir, ẹ bá wa ṣe nǹkan sí o. Ẹ jẹ́ káwọn battalion sójà kí wọ́n wọlé wá. Àwọn Fúlàní is becoming too much of them. Kí dẹ̀nà ló fàjà yìí? Wọ́n ní ìkan dẹran lọ, ó dídí dẹran lóko lóko lọ, ó lọ fẹ́ràn ẹ̀ jẹ́ kó. Wọ́n dẹ̀ pè ẹ́ síta sílé balẹ̀, wọ́n sọ nítùbí nùbí, wọ́n níye báyìí báyìí ni wọ́n fine ẹ pé kó san. Wọ́n wá lọ ká olóko yẹn mọ́, wọ́n lọ pa nípakúpa. Ṣẹ́rí páyè ti gbà wọn Fúlàní yẹn? Àdẹ̀ṣẹ̀ṣẹ̀ ń bá Fúlàní gbé. Nígbà tẹ́mi wà ní primary school, ibi tí mo ti kọ́ mọ̀ pé oúnjẹ kan jẹ́ túwó láyé mi, ọ̀dọ̀ Òsèlú Yàrá ni, Fúlàní ni. Àjọ ń jókòó báyìí ni, ẹ̀gbẹ́ mi báyìí ló ń jókòó, èmi jókòó báyìí, òun jókòó báyìí, Báyọ̀ Láyẹ̀mí jókòó báyìí, àwa mẹ́tẹ̀ẹ̀ta. Ilé ìyá ẹ̀ la máa lọ, ìyá ẹ̀ ń ta túwó, wọ́n máa bu túwó báyìí fún wa àti bọ́gọ́. Ọmọ Yorùbá àtọmọ Fúlàní àdá kan mọ̀ ń gbà yẹn. Ayé ò burú báyìí gbà náà. All of a sudden, àwọn tó fẹ́ jẹ́ president tipátipá, wọ́n lọ kó àwọn kókó ajẹnirun, wọ́n kó wọn wá láti ìlú mi, wọ́n wá da ilẹ̀ Yorùbá rú, wọ́n da Nàìjíríà rú. Yorùbá lẹ́ni tó mọ àti wáyé olùnàgùn náà ni ó mà ti lọ ẹ̀. Olóṣèlú ló kó Fúlàní wọlé, ẹ jẹ́ kó olóṣèlú bá wa kó Fúlàní náà padà. Ẹ sà, Mr President, use your very good office. Minister for Home Affairs, use your very good office. Ẹ bá wa rí sí bí Fúlàní apanirun ṣe máa kúrò nílẹ̀ Nàìjíríà. Ẹ lè sọ pé ẹ lè ṣe nítorí pé odindi ìjọba kan nìyí. Ẹ bá wa rí sí bí àwọn Fúlàní tí wọ́n kó wọlé, bí wọ́n ṣe máa jáde kúrò Nàìjíríà, kó ní kálukú gbàlú ẹ̀ lọ. Òfin kan lẹ́ máa ṣe tó máa mú wọn ní o, ìnira kan lẹ́ máa mú báwọn tó nílé wọ border wa mọ́ ni o. And all our borders are too porous.
Gbogbo àwọn borders wa ló jẹ́ pé àbùkù bá. And thank God, Minister for Home Affairs ta nísìn, mo rí lára ẹ̀ pé the man is very very capable and competent. Ẹ bá wa ṣiṣẹ́ lé kẹ́ ẹ rí sí àwọn border wa, báwọn arábí ṣe ń wọlé, bọ́n ṣe ń gbéjà nǹkan ìjà olóró wọlé, gbogbo ẹni kẹ́ bá wa rí sí, kẹ́ bá wa tì í kó nira fún wọn láti wọ Nàìjíríà. Àwọn tó dẹ̀ ti wọlé, ẹ̀ mọ bọ́n ṣe máa jáde síta. Ìnira yìí pọ̀ o fún ọmọ Yorùbá. A fẹ́ Fúlàní nílùú wa, pàápàá jùlọ Fúlàní apanirun, ajẹnirun, agbénipa. Àwọn Fúlàní bá wa gbé peacefully tẹ́lẹ̀ tí ó sì wà lánàá. The funniest part ni pé Yorùbá fẹ́ nu wọn, àwọn náà fẹ́ nu Yorùbá. Nígbà tí ìlú ń jẹ́lù tí àjọ ń gbé láìsí wàhálà ń gbà yẹn, but all of a sudden, wọ́n kàn déédéé bẹ̀rẹ̀, wọ́n kọ́ àwọn olórí burúkú dé láàrin wọn. Àwọn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní hùwà bí ọmọ ẹran. Ẹran tó ń dà yẹn, wọn ò níwé èèyàn lọ́wọ́ jù wọ ẹran yẹn lọ. Sáwọn tó tiẹ̀ ń bá màálù sùn, sáwọn tó ń fìtọ̀ màálù wẹ̀, kí ló tún kù? Ọlọ́run á ṣàánú wa. Bàbá Gani Adams, ntẹ́ torí ẹ̀ jẹ́ Kakanfò, ntẹ́ torí ẹ̀ jẹ́ rèé o. Ẹ bá wa dìde ká ẹ rí sí o. Ẹ̀yin náà lẹ bá wa ṣẹ́gun Wákìlì. Ó yá, ẹ tún dìde, ẹ tún dìde ká ẹ wá ṣẹ́gun àwọn eléyìí o. Iṣẹ́ yín ni o. Ntẹ́ ẹ ṣe jẹ́ ààrẹ nìyẹn o. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ̀yin ará Ìwéré Ilé, ẹ̀yin náà ẹ má dákẹ́ o, ẹ má túrálẹ̀ o. Ọlọ́run á gba Yorùbá lọ́wọ́ Fúlàní o láyọ̀ o.
Àwọn lẹ́sẹ̀ nítorí ipò, wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀
Ilẹ̀ dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́.
Ní aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.